Ọba ni ló máa jẹ́. Bàbá èmi mòre ni mo ṣe wá dúpẹ́ òre. Bàbá èmi mòre o ni mo ṣe wá dúpẹ́ òre. Bàbá èmi mòre ni mo ṣe mọ́pẹ́ wá fún ọ. Bàbá èmi mòre o ni mo ṣe wá dúpẹ́ òre. Mo ní bàbá èmi tèmi tọ́pẹ́ mòre ni mo ṣe mọ́pẹ́ wá fún ọ. Torí ẹni tí kò bá mòre o kò lè dúpẹ́ òre. Ó ṣe mí dàbí ohun, ó pín mi ní ìpín tí kò jọ tẹnì kejì. Èmi ò lálẹ́ o, èmi ni àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mí, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi, ó sún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì òun èmi làmì, àyànmọ́ ògo ògo mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣe ìránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní mi ẹ̀ nínú ẹni orí mi kò rí òun. I want you to worship right from the depth of your heart this moment. I don't want you to look at the person standing before you this right moment. Yes, I might be small, but the God I serve is big. He's bigger than your problem. He's bigger than what you're passing through at this problem. He's bigger than everything that you might be passing through. He's bigger than that circumstances. I want you to worship right from the depth of your heart.